Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actor, Odunlade Adekola, was seen in his house in Abeokuta with Sikira in his hand, making some incantation calling the name of Wunmi Toriola in regard of her coming cinema movie, Queen Latifah. Watch what happened. Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Fẹ́ ṣu à ń lanu ṣu ní. Tá a bá fẹ́ ṣu, a máa bọ́ ṣòkòtò ṣu ní. Téèyàn bá fẹ́ rọrùn lọ́dọ̀ mọ́là, èèyàn ò ní sọ wípé I am a inú kó o tó sọ wípé I am a mọ́là, máa bí ẹlẹ́rìí pé, "Who are you? Who are you?" Tó o bá tètè mówó jáde, ọ̀bẹ ló fi ń ṣeré. Orí ìyàwó ò ní burú títí lọ́jọ́ wedding tó fẹ́ lọ sí chọ́ọ̀chì, kó wọ T-shirt lọ. Iṣẹ́ ayé nìyẹn, kò ní mú. Mo fẹ́ pè ẹ́ lọ́wọ́ kan kó o dá mi lóhùn. Wùnmí Toríọlá. Wùnmí Toríọlá. Orí ẹni àbí tí bá fọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ mẹ́lẹ́dẹ̀ mi tó wà wà sáré wá bí ni. Ok, jẹ́ ló báyìí. Queen Latifah. Ọ̀dà wọ́n ìwà ní process pé mo ń pe orí ẹ̀ lọ́wọ́. Ó ní Queen Latifah premiere máa wà ní on the 24, ìyẹn ní Lẹ́kì, Lẹ́kì lẹ́kọ̀ọ́. On the 27, on the 27, olóòmà wà ní gbogbo sinimá káàkiri ní gbogbo àgbáyé. Movie burú jù, mo ti wọ movie, ó burú jù. Ìyẹn ní on the 27 òun ló máa wáyé o. Ẹ̀yin ará wa, ẹ jẹ́ ká pè é. Ìgbà tá a ti pé Wùnmí tí ò yọjú, mo fẹ́ kó appear níbi fúnra rẹ̀, kó dẹ̀ bá yín sọ̀rọ̀ ni. Ara àwọn nǹkan rèé. Ẹ jẹ́ kí n mú invitation, kí n mú jáde. Àmọ́ on the 24, kí ló ṣẹlẹ̀ ní? On the 24, ó ní premiere, ó ní ib rèé tí wọ́n fi pè wá, ó ní. Wùnmí king ní mí, kí ló fún mi? Kí ló padà? Wùnmí, ah, mo ti ṣì gbàgbé. Tọ̀dọ̀ mi kọ́ ìwùn mi, lọ mú mi wá, lọ gbé tọ̀dọ̀ mi wá. Láìsí bẹ́ẹ̀, tí n bá dé ibẹ̀ yẹn lọ́dún 24, ìyẹn ní Èkó, ní Lẹ́kì, níbi tó ti fẹ́ ṣe premiere, a máa fa wàhálà o, àbí tí n bá bẹ̀ ní sinimá.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.